Olúfìmọ̀ ni mí, Olúfìmọ̀ ni ẹ́. Olúfìmọ̀ sólúfìmọ̀ wà náà ni. Wọ́n bá gbọ́ bàbá láyé láti wá ṣe kí ìlàgbó. Lọ́dún lọ́dún, gbàgbà lágbo. Jésù
Ẹyin náà lọ bí Pasuma o. Bọ́bá bẹ́ẹ̀ni bá ọmọ ọmọ ọ̀nà bí Pàṣẹ
nínú lórí fújì o. Ó máa lọ bí òṣùpá sáré lọ ń bá bá wa. Bàbá sílé ọ̀gá láṣàkáṣà o. Bọ́bá náà bí ìbàrún sátì gbọ́dọ̀ bá ìfọ̀rọ̀ lọ́wọ́. Àwọn tó jáde látara àwọn sáré ni. Ìbísí alábẹ̀ ṣé ti ló ti sọ̀rọ̀ bá o. Ẹlẹ́kùn ló sí Jésù ló mọ́lẹ̀ yìí ẹ̀kọ́ tẹ̀lé. Wọ́n gbé ṣẹ́rọ̀ ẹ̀ ṣẹ́rọ̀ ẹ̀ ṣé ìwọ nìkan.
Ṣé wọ́n wá dé? Bàbá máa bú bà.
Ṣàǹkó ṣé ìwọ nìkan.
Bọ́bá náà bí Pàṣẹ nínú olórí fújì o.
Bọ́bá náà bí òṣùpá sáré lọ ń bá bá wa. Bàbá sílé ọba aláṣàkáṣà o.
Bọ́bá náà bí
Ìbàrún sáti gbọ́dọ̀ bá àdìgbò jẹ́ wọn. Àwọn tó jáde látara àwọn sáré yìí. Ìbísí alábẹ̀ ṣé ti ló ti sọ̀rọ̀ bá o. Ẹgbẹ́ mi sí Jésù ló mọ́lẹ̀ yìí ẹ̀kọ́ tẹ̀lé. Ṣé ìwọ nìkan?
Kò ṣe ṣàgàtà.